Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. Thank you guys for once again for joining me. Let's quickly get into it. So one of the Yoruba Nation agitators called Saheed Ire came out and started attacking or saying some things about Kabiyesi and a particular king, the 19 years old king, Arujale Ojima of Okeluse, and it has to do with the king and the Ooni. Let's listen to what he said first, then we proceed.
Apollo Del Foods, Apollo Del Foods, Apollo Del Foods presents a new innovation in food, packaging, and distribution. Our products are gari, ground rice, and honey. Ẹ ti máa ra gàrí tó ní yẹ̀pẹ̀, tó lókùúta, tó ní dọ̀tí, tí ò kí ń wú. I'm telling you to try Apollo Del Gari. It's clean. There is no stone, there is no dirt, there is no sand. And our ground rice, it comes out well. There are no insects. It tastes very well. Should we now talk about our honey? Our honey is pure, it's clean, it's unadulterated, it is straight from our farm. We package our gari and ground rice in 1 kg, 2 kg, 4 kg, and 25 kg. And our honey are packaged in 250 millimeters, 500 millimeters, and 1 liter. When it comes to events, we are ready to package it for you. We'll customize it according to what you want. You can use it as souvenirs at weddings, any parties you are having. We have branches in Nigeria, we have branches in London, we have branches in Dallas, USA. In fact, we have branches all over the world. You can order from us through our phone number 08161542270 or 08028498343. You can also order from us through our Instagram page at opol_odelfoods. You can also order from us through our email opolodelfoods@gmail.com. Also, if you are in Nigeria, you can pop in into one of the chain stores like ShopRite, Just Right, Greenhouse Bazaars. Our delivery is fast and prompt. Ṣebí wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́, you have tried the rest. Now, try the best.
Guys, one of the Yoruba Nation agitator called Saheed Ire, mi ò rò pé mo tẹ̀ dárúkọ ẹ̀ rí gan. Saheed Ire posted this picture, these two pictures, one Kabiyesi with Peter Obi and Kabiyesi with the king of Okeluse, one town in Ondo State, and with Kabiyesi. And he came out and started saying lots of things. Let's listen to what and what he said before I drop my comment.
Gbogbo iléeṣẹ́ dáadáa lẹwà, Ọlọ́run àkókò ṣàánú wa. A máa jagun olúborí bó kò ṣe jẹ́ tọ́lọ́run Elédùmarè. Mo post picture Ọọ̀ni of Ifẹ̀ àti kábíyèsí wa gẹ́gẹ́ kan nínú àwọn ìgbèríko kábíyèsí wa tó ń jẹ́ ọmọ 19 years. Torí bàbá wa náà ni ó jẹ́ ọmọ 19 years, kò jẹ́ ọmọ 19 years, ìyẹn ọkàn mi. Téèyàn bá ti dádé tó dẹ̀ jẹ́ aládé dáadáa, aládé wúrà, aládé tí Ifá yọ́nú sí, aládé dáadáa, ọmọ yẹn aládé dáadáa ni. Ọmọ yẹn ṣe parí secondary school ni. Ó dẹ̀ ẹ dẹ̀ pàdé níbi festival. Ẹ máa wo ẹ ibi tẹ́ ẹ ti máa mọ̀ nìyẹn pé nǹkan ń lọ lábẹ́lẹ̀ tẹ́ ẹ mọ̀, ẹ̀yin ọmọ Yorùbá. Ọọ̀ni of Ifẹ̀ bá Peter Obi ya fọ́tò pẹ̀lú ìdùnnú. Ó bá àwọn politician ya fọ́tò pẹ̀lú ẹ̀rín. Ọba Ọọ̀ni of Ifẹ̀ of Fúlàní ó wá wà lórí ìjókòó pẹ̀lú bọ́n ṣe ya fọ́tò, bọ́n ṣe ṣe orí ìjókòó ni bàbá ti bọ́mọ yẹn ya fọ́tò. Ṣé ọmọ yẹn ò ń ṣọba ni àbádé kọ́ ló wà lórí tiẹ̀ náà? Ìbí òjò bí náà kájọ gbà fúnra wa ní náà. Àwọn bàbá wa láyé ìgbà yẹn náà tó jẹ́ àwọn tó ti filẹ̀ ṣaṣọ búra yìí, Aláàfin Ọ̀yọ́, wọ́n máa ń pọ́n yín lé náà. Ọọ̀ni of Ifẹ̀, èló lọ́jọ́ rí yín? Síbẹ̀síbẹ̀, ẹni àpọ́nlé, èèyàn máa fún lápọ́nlé. Ó yẹ kí bàbá tiẹ̀ wo ọmọ ọba, the youngest king yẹn ní Yorùbá land lọmọ yẹn, and I dey endorse ya, I support ẹ̀, I dey love ọmọ yẹn bẹ́ẹ̀, torí pé orí adé lórí ẹ̀, Ọlọ́run ló yàn án. Ó wá ń ya fọ́tò pẹ̀lú yín lórí ìdúró, ẹ̀yin dẹ̀ jókòó. Ah! Ọmọ lọmọ yẹn o. Mo gbà fọmọ yẹn ju yín lọ ní of Ifẹ̀. Mo pọ́n ọmọ yẹn lé ju yín lọ.
Mo gbà fọmọ yẹn jù yín lọ torí mo rí àṣẹ Ọlọ́run Ọba lára ọmọ yẹn ju ti yín lọ. Ọọ̀ni of Ifẹ̀ of Fúlàní, kí ló dé? Tẹ bá ṣe wàá wò pé kì í ṣe ọba Oǹdó bọ̀ tí ibì kan náà ti fi ọmọ yẹn jẹ ọba, ọba lọba ń jẹ́, ọba dẹ̀ pa lórí ohun gbogbo ni. Tó bá jẹ́ pé ọba tí Ifá yàn, tí àwọn onílẹ̀ tọ́yàn, ọmọ yẹn pọ́n yín ló wá kí yín orí ìjókòó lẹ ti wájọ ya fọ́tò, wọ́n sì ń post ẹ̀ bẹ́ẹ̀. Bọ̀ ẹ̀ ń bá àwọn politician ya fọ́tò ẹ̀ smile torí pé wọ́n ti gbówó wá. Nǹkan á ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, mo fọlọ́run búra, nǹkan á ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá nígbà ẹni bá tara alẹ́ ẹ̀ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́n ẹgbà bẹ́ẹ̀. Àwọn tó rí mo sọ, mo post ẹ̀, mo ní is only a wise can understand my post. Ẹlẹ́ẹ̀kejì, à ń ṣe Yorùbá Nation wa dẹ̀ máa gbòmìnira bọ̀. Tẹ bá yẹ ká bú Alhaji Oríyọmí Hamzat, ẹ filẹ̀, ọmọ wa ni, ọmọ wa ní Alhaji, bàbá mi ni, ẹ̀gbọ́n wa ní ká ṣe pé àfi communicate. Wọn ò ní nọ́mbà mi, èmi náà ò ní nọ́mbà wọn, àti sọ̀rọ̀ rí. Àmọ́ téèyàn bá ń ṣe dáadáa láwùjọ, ọmọ wa ni o. Ǹjẹ́ ìwọ ẹni tó bá fẹ́ jáde bú Alhaji Oríyọmí Hamzat, bó kọ́kọ́ wora ẹ̀ wò, benefit wo ló ti ṣe fún àwọn èèyàn nílé ayé ẹ débi tó máa fi bá sọ pé òun go against Alhaji Oríyọmí Hamzat? Má ṣerú ẹ̀ mọ́, ọ̀gádé. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo pè yín lọ́gàdé. Ẹ má ṣerú ẹ̀ mọ́, èmi ò like ọ̀tẹ̀. Alhaji Oríyọmí Hamzat òun ṣe níwọ̀nba tí gbogbo èèyàn kan ló lè fèsì federal government o. Ohun tó bá dẹ̀ wọlé kálukú ló lè ṣe lábẹ́ ọ̀run o. Ẹnìkan ò lè by force ẹnìkan ṣe nǹkan kan o. Àwa tá à ń ṣe Yorùbá lè.
Nǹkan tí ẹ jọ, ṣé Saheed Ire ò rí eléyìí ni nígbà tí Peter Obi lọ bá kábíyèsí? This is Peter. You see kábíyèsí is on seat. Ṣe bẹ́ẹ̀ rí Peter Obi? Ẹ rí ibi tí Peter Obi ti dọ̀bálẹ̀ tó ti kí kábíyèsí lẹ́yìn ọdún ọlọ́jọ́ ni o, lẹ́yìn, I think 2 days after ọlọ́jọ́, ìyẹn àṣekágbá final ọlọ́jọ́. I think 2 days after was when Peter Obi went to go and greet Kábíyèsí for his campaign that he's doing, which is expected. That is how it's normally done. This is it. Kò rí gbogbo picture ilé. Ẹ jẹ́ á tún lọ sọ́dọ̀ tí kábíyèsí yẹn. Kò rí eléyìí. Kábíyèsí yẹn nìyẹn o, the king. That is kábíyèsí with the king o. Fídíò ẹ̀ lélẹ́yìí o. Ṣe ti pé bàbá ń bá ọmọ yẹn sọ̀rọ̀? Ṣe bẹ́ẹ̀ ti rí? This is the Olojo festival. You see that the king, look at the outfit of the king in this video. Look at the outfit of that king. Look at the outfit, another outfit of that king. Gbogbo wa la mọ̀ pé ọdún ọlọ́jọ́ is 3 days. This is another outfit of that king. Nínú ọdún ọlọ́jọ́ yìí náà ni. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi, àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde, àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé one year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings, yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kayamata? Are you the type that when your When your man is sleeping with you, you don't normally feel it. Come to Agbo Ibile Solutions. They will get you confirm herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòkó, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide.
Had this kind of ringtone. If you You need to book for a consultation.
You see, exactly, I keep asking this question. Exactly what the use of propaganda in this movement is being required, I don't know. Or why we need to just start something, to just to create a controversy that is not even there in the first place. I don't understand. Ṣé àìmá máa ṣe research, ṣé òun ló sún wa débi tá a dé yìí ni? Ah, because I don't understand why he posted that picture and start saying, ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ tó ń sọ sí kábíyèsí lára. Ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ tó ń sọ sí kábíyèsí. The funniest thing is, kò ṣèwádìí rárá o. Ọba Òkèlùsẹ̀, for those of you people that don't even know the 19 years old king, ọba ìlú ìyá tó bí ìyá, my great great grandmother is from that town, Òkèlùsẹ̀. In fact, ọ̀nà mẹ́ta ló lè gbà dé òkè ìlú Òkèlùsẹ̀ yẹn, is in Ondo State. Tó bá lọ, tó bá wọ mọ́tò Bìíní, for you to know pé mo mọ nǹkan tí mò ń sọ dáadáa. Kódà àgbà tí ọmọ yẹn tó wà, ìgbà tí kábíyèsí yẹn wà ní oyún, mo mọ̀ ìyẹn kí mọ́mì wọn tó bí wọn. Ṣùgbọ́n tó o bá wọ mọ́tò Bìíní, you drop at Ọ̀kadà Junction. Tó o bá drop ní Ọ̀kadà, you cross to the other side, wàá rí àwọn mọ́tò, you enter another car going to Ọ̀gbẹ̀sẹ̀ River. Tó o bá dé Ọ̀gbẹ̀sẹ̀, wàá cross omi yẹn, you cross the water, the river, Ọ̀gbẹ̀sẹ̀ River. Although they are constructing a bridge there now, but I don't think the bridge is completed. They are constructing the bridge, but àwọn canoe wà ńbẹ̀, so you cross to the other side, wàá ti rí àwọn ọ̀kadà, then you take bike into Okeluse town. That's one way. Another way you can get to Okeluse is through, instead of dropping at Okada Junction, if you enter Benin bus, just go straight to Benin Park, straight to Benin Town Park. When you drop, you see cars in their garage. Wà á ti rí mọ́tò tó wà nínú garage wọn, wà á máa gbọ́ tó ń pe ọ̀wọ̀ tàbí tó ń pe ifọ̀n. When you enter, you see the one that is even calling Okeluse. Or tó o bá ti wọ̀, you enter it. That one will pass through the back. A lọ gba Á lọ gba Ishan, á lọ gba Sọ̀bẹ, á lọ gba Àrìmọ̀gíjà, then á dé Òkèlùsẹ̀. Tàbí you can pass through Ìfọ̀n láti Ọ̀wọ̀, Àkúrẹ́, Ìfọ̀n, o lè gba Ìfọ̀n wọlé. Tó bá dé fẹ́, tó bá wọ mọ́tò Benin láti Ìfọ̀n, ó máa gbẹ̀yìn, ó máa gba the other side. Dàtí tó bá gba the other side yẹn, wàá ti dé Òkè, wàá bọ́lẹ̀ lókèlùsẹ̀ kó tó máa gbé e lọ síbì yìí ni. Kẹ́ bá lè mọ̀ ń sọ gbogbo lè, kẹ́ bá lè mọ̀ pé mo mọ̀ nǹkan tí mò ń sọ dáadáa. Torí ìlú great grandma mi ni tó bí ìyá mi, great great grandma. Tí o kẹ́ bá lè mọ̀ pé mo mọ ìlú tí mò ń sọ tàbí ọba yẹn gan. Ìyẹn Àrùjalẹ̀ Ojima of Okeluse is in Ọ̀sẹ̀, Ọ̀sẹ̀ local government in Ondo State. The Arujule, Arujale, I mean Arujale of, not Awujale o, Arujale or Arujale, not Awujale ti Ìjẹ̀bú o, no, Arujale Ojima of Okeluse. Gẹ́gẹ́ in that video that you just you watch now, you will see that even that picture that is being circulated, it's not as if they took the it, like you will know that the person that is even doing that video or doing or that snapped that picture, you will know that it is by the ẹni yẹn wà ní, not even in front of both of them, it is by the side. Even the king did not know that they are taking or the king wants to take picture. Even the king himself, that is the Ojima of Okeluse himself, is not standing for his picture to be taken or for his video to be taken with the Kabiyesi. Saheed Ire said they met at a festival. No, Saheed, they did not meet at a festival. It is in Olojo festival. Olojo festival, which all the kings in Yoruba land is being invited. So, Kábíyèsí ló ń ṣe ọdún Ọlọ́jọ́ tí ọba yẹn wá, ọba dẹ̀pọ̀ tó wá. Tẹ́ bá wo fídíò tí mo ti post yẹn, ẹ máa rí wípé aṣọ ọ̀tọ̀, you see that the king is wearing white. That is the Arujile Ojima of Okeluse is wearing white. Meanwhile, in the picture that was posted, he's wearing another color of cloth again. Ìjọ 3 ni kábíyèsí yẹn lò nínú palace Ilé Ifẹ̀. Ìjọ 3, kódà yàrá tí bàbá fi kábíyèsí yẹn sí, ó tẹ́, ó tún mọ́ wọn, inner chamber ni bàbá fi sí. So ẹ máa ẹ mọ̀ kéèyàn orí, ẹ máa wádìí nǹkan. Look at what they times it, what he times it to be. Ó sọ pé adé òjò adé. Ó dà pé àwọn kọ́ńkọ́ máa ń sọ pé ọmọ Yorùbá ni wọ́n, bọ̀ tí wọn kì í ṣe ọmọ Yorùbá dáadáa. Torí tó bá jẹ́ ọmọ Yorùbá ni, wàá understand. Tó máa ń dáṣà adé òjò adé lọ, kò ń ṣe nílé Ifẹ̀, kò ń ṣe ti Ọ̀nìrìṣà. Adéjọadé lọ mọ̀nàkàì. Adé tó wà lórí ọba yẹn kò ń ṣe ọ̀dọ̀ Ọọ̀ni of Ifẹ̀ lọ́ntì, kò ń ṣe Ilé Ifẹ̀ lọ́ntì gbadé ni. Tó bá ń dáṣà adé òjàdé lọ, ọba òjọba lọ, kò ń ṣe nílé Ifẹ̀, kò ń ṣe Ọ̀nìrìṣà, kò apply sí Ọ̀nìrìṣà now. Àbí you don't understand ni? Adé ju adé lọ mọ̀nàkàì, adé ju adé lọ. Ọ̀nìrìṣà ju gbogbo ọba lọ. Gbogbo ọba tó wà ní gbogbo káàárọ̀ òjíire, Ọ̀nìrìṣà ju gbogbo wọn lọ. Ọba jọba lọ, adé ju adé lọ. Is it that we don't, sometimes people don't even understand. They did not meet at a festival. No, it is in Olojo festival. Ó tiẹ̀ ṣèwádìí kó o tó sọ nǹkan tó ń sọ. No king in Yoruba land will pass through traditional and sacrificial rites for a particular festival that will stand up or will be taking picture or will stand up for any Oba on that occasion night. Kò èèwọ̀ ni. The picture of that Oba and Kábíyèsí Ọọ̀ni is on that evening of Olojo festival. After Kábíyèsí has passed through, after the Ọọ̀ni has passed through the Lẹ́yìn tí bàbá ti lọ Igbódù láti ṣe gbogbo rituals àti sacrifice àti everything for that day. Kódà bàbá is not even himself, but in the spirit of the ancestors that particular day. If you have witnessed it, then you understand what I'm saying better. Níbo ló ti rí Aláàfin of Ọ̀yọ́ ní alẹ́ ẹjọ́ tán bá ṣe ọdún Ọ̀rúnmìlà tàbí, I mean, Ọ̀rànmíyàn àbí Ṣàngó, tó máa dìde tá máa ya fọ́tò pẹ̀lú ẹni ọba tó bá wá lẹ́yìn tán bá ṣe gbogbo àwọn ètùtù tó yẹ kán ṣe tán bá jáde? Ẹ sọ fún mi náà. Àbí bó ló tẹ̀ ti rí Àwùjalẹ̀ of Ìjẹ̀bú tó máa ń ṣe ọdún Agẹmọ, ló máa wá rí ní ìjọ́ tó bá ṣe ọdún, ìjọ́ tí bàbá bá jáde ní ọdún Agẹmọ, tó máa wá rí wọn tí wọ́n máa dìde máa ya fọ́tò pẹ̀lú gbogbo ọba? Rárá. You need to understand tradition and culture. I don't know why they are bringing politics in order to just rubbish tradition. Like, I don't understand. I don't. And the same person that is even complaining of somebody is like, you Saheed Ire is not even doing what he's complaining of. Like, he is complaining that somebody is not reciprocating respect. Yet he is also disrespecting more. Look at what he's saying. He say ọmọ yẹn. Who is ọmọ yẹn? Is that regard or disregard? He said ọmọ yẹn. Who is referring to ọmọ yẹn? Ó ní pé kábíyèsí ò dìde ya fọ́tò pẹ̀lú ẹ̀ pé nítorí pé bóyá ọmọ kékeré. Ìwọ fúnra rẹ̀ tó ń sọ̀rọ̀, ó sọ pé ọmọ yẹn. Ṣé wọ́n ń respect ọba yẹn nìyẹn àbó ń disrespect ẹ̀? Ṣé wọ́n ń regard ọba yẹn àbí òun disregard ẹ̀? You cannot compare royal majesty with royal highness. Ọba jọba lọ. Ìwọ gan tó ń sọ̀rọ̀ gan, o ò fún king yẹn ní respect kankan. You just kept saying ọmọ yẹn, ọmọ yẹn, ọmọ yẹn, ọmọ yẹn, ọmọ yẹn, forgetting that ọmọ yẹn, ọmọ yẹn is a king. And yet you are saying that Baba is not respecting that child. I mean, respecting the king. Yet you are shouting ọmọ yẹn, ọmọ yẹn. Ṣé wọ́n respect ọba yẹn nìyẹn? Ó gbàgbé pọ̀ balẹ̀ ẹni tó ń sọ yìí náà. Ṣé wọ́n respect ọba yẹn nìyẹn? Nígbà tó bá ń pè ní ọmọ yẹn, ọmọ yẹn, ó ń pè lọ́mọ yẹn, ọmọ yẹn torí wípé ọmọ kékeré ni. Ìwọ gan ò respect ọmọ yẹn náà. Tẹ́ ẹ bá mọ̀ nǹkan, ẹ ṣe wádìí. Ah, ogun òkè kí kábíyèsí lágbára o. Just creating unnecessary propaganda that does not exist anywhere. Ẹ kò fẹ́ create drama tí ò sí níbẹ̀. Ìdí tí ọ̀tẹ̀ àti rìkíṣí àti gbogbo nǹkan báyìí sí gbogbo àwọn ọba aládé wa nítorí Yorùbá Nation, ìdí tá a ṣe nídìí yẹn kò yé mi, kò yé mi. Ṣọba kankan lágbára àti gba Yorùbá Nation fún wa ni? Ṣé Ọ̀ọ̀ni lágbára àti gba Yorùbá Nation fún wa ni? Kò sọ́ba kankan tó wà nílẹ̀ Yorùbá tó lè gba Yorùbá Nation. Kò sọ́ba kankan tó wà ní Nàìjíríà tó lè gba Yorùbá Nation fún wa. Ká máa sọ pé ilẹ̀ Yorùbá kò sí, kò sọ́ba náà. Bó ṣé nǹkan kan máa ṣẹlẹ̀ sí wa tá a bá try, please, will something happen to us if we try to make research, ká wádìí nǹkan ká tó máa sáré máa bamblale lórí ẹ jọ̀ọ́? Ṣé nǹkan kan máa ṣẹlẹ̀ sí wa tá a bá kọ́kọ́ research ni? Because you just jump out and start saying things, unfounded things. Ah ah. Bàbá dìde ya fọ́tò pẹ̀lú Peter Obi, but wọn dìde ya fọ́tò pẹ̀lú ọba Òkèlùsẹ̀. Can you imagine that statement? Òun sọ ní sọ wípé bóyá ní festival yẹn, ọba yẹn kọ̀ tẹ̀, bóyá ọba yẹn àti kábíyèsí ṣẹ̀ṣẹ̀ ríra for the first time lẹ́yìn ìgbà tán ti lò 2 days níbẹ̀, lẹ́yìn tó ti lò 2 days, tó ti wà pẹ̀lú bàbá for 2 days. And tẹ́ bá wo fídíò yẹn, kò ń ṣe pé bàbá àti kábíyèsí yẹn láti ya fọ́tò àbí láti, rárá. Picture tẹ́ ẹ rí yẹn nínú fídíò yẹn gan ló ti crop ẹ̀ jáde. And ẹni tó ṣe fídíò yẹn gan, ẹgbẹ́ wọn gan lẹ́ni yẹn wà. Kò dé ṣe wípé kábíyèsí yẹn ṣẹ̀ṣẹ̀ rí Ọ̀nìrìṣà for the first time débi pé, and then it is inside the festival. Peter Obi did not come for the festival now. It is not inside the festival that Peter Obi came to meet Baba and Baba is standing up to take picture. No. Lẹ́yìn ọdún ọlọ́jọ́ tí festival ti lọ ní Peter Obi wá. Wọ́n ṣàmàlà appointment kó tó máa lọ máa bá a. Gbogbo aládẹ rí picture, like He did not bring out the picture of Obi when he was prostrating to greet Baba and stuff like that. But he brought the one that after, when he presented the gift to Baba, that they took picture. That is where he cropped out and start laying, jumping to conclusions on it without even trying to research further. Exactly why this is needed, I don't understand. Kò yé mi rárá. Ṣé ọba Ọ̀ọ̀nìrìṣà, ṣóun àti ọba Òkèlèsè wà nínú the same category ni àbí the same set ni? Ọba jọba lọ, ọba ju ọba lọ, adé ju adé lọ. Ah, ṣé adé orí ọba Òkèlèsè àti adé tó wà lórí Ọ̀ọ̀nìrìṣà ìjọ, ṣé the same adé ni wọ́n? Ṣé level kan náà ládé yẹn wà ní? Adé jọjọjọ, adé ju adé lọ, adé ju adé lọ. Ah, torí kò yé mi. And Baba is not the kind of person pé wọ́n fojú wọ́n bring up àbí like wọ́n downgrade ọba kankan. Bàbá ò kì í ṣe, Ọ̀ọ̀nìrìṣà ò kì í ṣe ọba bẹ́ẹ̀. Ọ̀ọ̀nìrìṣà ò kì í ṣe ọba bẹ́ẹ̀ rárá rárá rárá. Look at the propaganda that he just cropped out. Look at the way he just jumped to conclusions and just started running along with it without even trying to investigate or to do research. He just jumped into conclusions and went along with it. And a lot of people are just swallowing it. Even then, they did not even reason or think outside the box and go and research for themselves. They just drank it.
Ẹ ò Aláàfin Ọ̀yọ́, wọ́n máa ń pọ́n yín lé náà, Ọọ̀ni of Ifẹ̀.
Wọ́n máa pọ́n wọn lé. Gbogbo ọba tó wà ní gbogbo káàárọ̀ òjíire, tá a bá ní ọba 1,000 in the whole of Yorùbá land, gbogbo wọn, wọ́n máa pọ́n kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà lé, because adé tó wà lórí kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà ó ju gbogbo adé gbogbo wọn lọ all together.
Lọ́jọ́ rí yín.
Kò kí ń ṣe ọjọ́ orí kábíyèsí ni wọ́n fẹ́ fi pọ́n kábíyèsí lé. Ìtẹ́ àti àrè tó wà lórí Ọ̀ọ̀nìrìṣà ló máa fi pọ́n Ọ̀ọ̀nìrìṣà lé. Gbogbo adé tó wà lórí gbogbo wọn, Ilé Ifẹ̀ throne yẹn, ibẹ̀ ni wọ́n ti gbà á. Do your father stand up to prostrate to greet you, or you are the one that will greet your father? Do your father at home stand up to greet you? Let's reason some things now. Exactly why we need all this propaganda and stuff like that. I don't get it.
Síbẹ̀síbẹ̀, ẹni àpọ́nlé, èèyàn máa fún lápọ́nlé. Ó yẹ kí bàbá tiẹ̀ wo ọmọ ọba, the youngest king yẹn ní Yorùbá land lọ́mọ yẹn, and I dey endorse ya, I support ẹ̀, I dey love ọmọ yẹn bẹ́ẹ̀, torí pé orí adé lórí ẹ̀, Ọlọ́run ló yàn án. Ó wá ń ya fọ́tò pẹ̀lú yín lórí ìdúró, ẹ̀yin dẹ̀ jókòó.
Kò wá ya fọ́tò pẹ̀lú kábíyèsí, ó wá kí bàbá níbi tí bàbá jókòó sí, because ibẹ̀ ló máa jókòó. He was just coming from his room inside the palace and then he came to that place where Baba was sitting, because that is his seat is at the back. He's not going to sit with the crowd. He's not going to sit with the crowd. And that is not the first time he's saying kábíyèsí. That is the second day. Ẹ jẹ́ ká máa wádìí nǹkan náà.
Pẹ̀lú yín.
Ah, kò lè pa wá tá a bá wádìí nǹkan.
Ẹ̀yin dẹ̀ jókòó.
Ah, kábíyèsí máa jókòó ni. Tí kábíyèsí bá dìde kí ọba kankan nílẹ̀ Yorùbá, kábíyèsí kọ́, because he's full of his humility is on the high side. Bàbá ò kí ń utilize ipò tí wọ́n wà tán ni. Bàbá ò kí ń utilize ipò tí wọ́n wà tán ni. That is the right way. Tí bàbá, tẹ́ bá rí bàbá tó dìde kí ọba kankan, that is just bàbá. Bàbá kò kí ń ṣe wípé ó lẹ̀tọ̀ọ́ rárá, kò ń ṣe bẹ́ẹ̀. Adé orí kábíyèsí ju gbogbo adé gbogbo ọba yẹn, gbogbo wọn lọ. Ìtẹ́ tí kábíyèsí wà yẹn, ó ju gbogbo ìtẹ́ gbogbo àwọn tó kù lọ. Kò ń ṣe ìgbéraga, kò ń ṣe àìtúnú o. Tradition ni, culture ni.
Ọmọ ọlọmọ yẹn o, mo gbà fọmọ yẹn jù yín lọ ní of Ifẹ̀.
Ẹ wàhálà tí ẹni yẹn.
Mo gbà fọmọ yẹn jù yín lọ torí mo rí àṣẹ Ọlọ́wọ́n ba lára ọmọ yẹn ju ti yín lọ.
Kò sí ẹni tí ò ní àṣẹ Ọlọ́run Ọba lára. Gbogbo wa tá a wà lórílẹ̀ ayé la ní àṣẹ Ọlọ́run Ọba ní ara.
Ọọ̀ni of Ifẹ̀ of Fúlàní, kí ló dé?
Tẹ bá ṣe wàá wò pé kì í ṣe ọba Oǹdó, but ibì kan ló ti fi ọmọ yẹn jẹ ọba, ọba lọ.
Ẹ máa gbọ́ tó ń sọ pé ọmọ yẹn, ọmọ yẹn, ọmọ yẹn. Òun sọ pé èèyàn kan regard èèyàn kan. Ìwọ gan fúnra rẹ, ṣé ìwọ gan regard ẹni tó ń sọ̀rọ̀ ń pa ẹ̀ ni? Òun sọ pé ọmọ yẹn, ọmọ yẹn kò lórúkọ.
Jẹ́ ọba dẹ̀ pa lórí.
Ẹ̀yin tẹ́ ẹ̀ lẹ́kọ̀ọ́ yìí, ẹ̀yin tẹ́ ẹ̀ lẹ́kọ̀ọ́, ṣé bẹ́ẹ̀ ṣe ń bá bàbá yín sọ̀rọ̀ nílé nìyẹn? Ṣé bẹ́ẹ̀ ṣe ń bá kátẹ̀lí pé bàbá yín ṣe nǹkan tí ò dá, ṣé bẹ́ẹ̀ ṣe ń bá bàbá yín sọ̀rọ̀ nílé nìyẹn? Bẹ́ẹ̀ ṣe ń disrespect, bẹ́ẹ̀ ṣe ń disregard bàbá yín nílé torí pé bàbá yín ṣẹ̀yìn, ṣé bẹ́ẹ̀ ṣe ń bá àwọn òbí yín lé ṣe nìyẹn? Ṣé báwọn òbí yín ṣe fi kọ́ yín nìyẹn? Ìyẹn ọmọ aláìlẹ́kọ̀ọ́ yìí.
Tó bá jẹ́ pé ọba tí Ifá yàn, tí àwọn onílẹ̀ tán yàn, ọmọ yẹn pọ́n yín ló wá kí yín orí ìjókòó.
Ó láti wá kí wọn. Báwo ni kò ṣe ní wá kí Ọ̀nìrìṣà? Ó máa wá kí Ọ̀nìrìṣà. Ọ̀nìrìṣà ló ń ṣe festival tó pè wọ́n, so he will come. Ah, ẹ jẹ́ ká máa wádìí nǹkan náà. Ó lè pa wá, kó yọrùn kan lára wa. Ẹ gbọ́ tẹ, ẹ gbé ọ̀tẹ̀ síbì kan, ẹ gbé sentiment síbì kan. Ẹ jẹ́ ká máa lo làákàyè wa ń gbà míì pẹ̀lú nǹkan tá a bá ń sọ àbí nǹkan tá a bá ń ṣe. Ah, ẹ wádìí nǹkan. Kábíyèsí is not the kind of person that disregard wọ́ pé kán fojú pààyàn rẹ̀. Bàbá ò kì í ṣèyàn bẹ́ẹ̀. Bàbá tó máa wá ọba tó wá peace jù, kábíyèsí ni. Kábíyèsí ni. So what are you? If you don't know something, then you ask. Tí nǹkan tó bá rí nǹkan tí ò bá yí ẹ, ṣèwádìí àbí kò béèrè kó tó máa jump into conclusions.
Hello, ṣàlàáfíà la bá yín o, ṣé dáadáa lẹ wà o? Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, oníṣòwò yín. Ọmọọba Oyíndàmọ́lá lorúkọ tèmi, aláṣẹ àti olùdarí Timas Place pẹ̀lú Tima House of Gold and Logistics. Níbi tí a ti ń ta gold, tí a ti ń taṣọ, tí a ti ń ta bàtà, tí a ti ń ta oríṣiríṣi nǹkan tó ń mú obìnrin dára láwùjọ. Ṣé branded glass lẹ fẹ́? Ó wà níbí báyìí, àwọn branded glass bíi Gucci, bíi Versace, bíi LV, ṣáà ti mọ̀, ó wà ní Timas Place. Ṣé gold kan lẹ́yìn rí tẹ́ rò wípé ó ti tóbi jù, ṣùgbọ́n tẹ́yìn fẹ́ grams tí kò tó yẹn? Ẹ kàn sí Timas Place, a máa fún yín ní exact grams tẹ́ fẹ́, a máa gbé jáde fún yín. Àwọn luxury abayas ń kọ́, ó pọ̀ níbí báyìí, ẹ pè wá. Kò síbi táwọn luxury abayas wa ò lọ. Wọ́n lọ church, wọ́n lọ mosque, wọ́n ṣèyàwó, wọ́n ṣe birthday. Àwọn ready to wear laces wa ń kọ́, àǹkárá ń kọ́, gbogbo ẹ̀ ló wà ní Timas Place. Bá ṣe fẹ́ sí la ṣe máa fún yín. Ṣe fẹ́ ṣèyàwó fọ́mọ ni? Ṣe fẹ́ ṣèkómọ ni? Ẹ kàn sí Timas Place. Láti aṣọ ọrùn yín dé gold ọrùn yín dé bàtà ẹsẹ̀ yín, we got you all covered. Mo tún wá fi àsìkò yìí sọ fún àwọn olólùfẹ́ wa tó máa ń sọ wípé àwọn ò láǹfààní gold lásìkò yìí. Níléeṣẹ́ Timas Place àti ní Brazilian jewelries. Àwọn Brazilian jewelries yìí yàtọ̀ sí Brazilian jewelries tẹ́ ti mọ̀ o. Ẹ yẹ kẹ́ mọ̀ pé èmi tí màmí kì í fún yín ní òfo. Kọ́tà bá dẹ̀ gbé wá fún yín, confam ni. Brazilian set táwa wá ń san pẹ̀ yìí, a máa fún yín ní guarantee ọdún 2 kẹ́ ẹ fi mọ bó ṣe rí. So Brazilian set tó bá guarantee wá, ó yẹ kẹ́ ti pé kò bá ṣàdé. Nítorí náà kọ́ bó lẹ lè ti wá kàn sí wa àbí bó lẹ lè ti rí àwọn design wa ta níyì, kẹ́ má bàa lè máa pè wá pé ẹ bá wa send design, ẹ bá wa send design. Ẹ̀yin kàn bá wa ṣeré lọ sórí website wa, kẹ́ lọ wo oríṣiríṣi nǹkan ta níbẹ̀. Address to our website is www.timasplace.com. Ẹ pè wá, ẹ kàn béèrè fún àdírẹ́sì wa lásán, a máa fún yín. Ẹ lọ sórí TikTok náà, a wà ń bẹ̀, à ń tajà ń bẹ̀ náà lórí Queen Tima 01, ìyẹn lórí TikTok. Ẹ bá wa lọ sórí Instagram @timasplace, timas_place, a wà ń bẹ̀ náà, a máa dá yín lóhùn. A dúpẹ́ gan-an, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá, tẹ́ ń bá wa rajà látòrí advert yìí, ẹ ṣé gan-an o, a dúpẹ́ o, a mọ̀ ọ́ lóore o. Gbogbo nǹkan tẹ́ rà níléeṣẹ́ Timas Place pátápátá, wọn ò ní fi mọ̀ yín nínú àgbàrá ẹ̀jẹ̀ o. Ṣáṣọ lẹ rà ni? Ṣé gold lẹ rà ni? Ṣé bàtà lẹ rà ni? Ṣé àwọn scarf wa yìí lẹ rà ni? Inshallah, ẹ ní wọn ò ní fi sìnkú yín láìpẹ́. Ẹ ṣé gan, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore o. Timas Place, golden taste of quality. Thank you.